Àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin Nàìjíríà ti bẹ̀rẹ̀ àyẹ̀wò fínífíní lórí ìbéèrè ààrẹ Tinubu láti yá owó tó tó $800 million tí a gbọ́ wípé ìjọba àná tí ó gbéjọba fún ẹ̀yẹn, ìjọba ti Muhammed Buhari, tó jẹ́ pé lábẹ́ ìjọba wọn ni wọ́n ti béèrè fún ẹ̀yáwó yìí, ṣùgbọ́n ìjọba Tinubu ni ó wàá gbà báyìí o, pé kí ilé-ìgbìmọ̀ aṣòfin kí wọ́n buwọ́ lù ú. Kí lowó yìí wà fún gangan? Wọ́n ní tó wà fún ni wípé àwọn ti ṣèlérí fáwọn Nàìjíríà ní kété tí àwọn yọ owó subsidy kúrò lórí ọ̀rọ̀ epo wa, báwọn fẹ́ fi mú ìlérí táwọn ṣiṣẹ́ ni o, láti rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní fún àwọn ìdílé kọ̀ọ̀kan ní owó tó tó 8,000 lóṣooṣù láti fi kún owó tán ná, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ oúnjẹ. Lábẹ́ àgbékalẹ̀ fífi owó ránṣẹ́ láti báǹkì sí báǹkì, ìjọba àpapọ̀ ti Nàìjíríà yóò mọ̀ rí dájú wípé lóṣooṣù àwọn fi 8,000 ránṣẹ́ sí ìdílé tó tó mílíọ̀nù 12 tí wọ́n ń gbowó oṣù tí ò tó nǹkan kan.
For a period of 6 months.
Wọ́n sì rí dájú pé wọ́n gbé eléyìí ṣe fún odidi oṣù 6 fún àwọn ènìyàn tó tó 60 mílíọ̀nù tó wá láti inú iye ìdílé tá a dárúkọ síwájú. Kí ọ̀rọ̀ yìí má bàa wà nínú òkùnkùn, wọ́n á rí dájú wípé wọ́n fi owó yìí ránṣẹ́ láti orí ẹ̀rọ ayélujára sí inú báǹkì oníkálukú tówó ìtọ́sí ni. Ọ̀rọ̀ yìí sì gbomi mu díẹ̀ láàrin àwọn aṣòfin nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tàkúrọ̀sọ lórí ọ̀rọ̀ yìí kí wọ́n tó pàpà buwọ́ lù ú. Ìbéèrè tó ń béèrè ni wípé báwo níjọba ṣe fẹ́ mọ iye àwọn tó tí owó yìí máa tọ́ sí gan-an? Báwo náà ṣe fẹ́ mọ iye àwọn tó ń gbowó ọ̀yà kéékèèké tó wọn ò tó wọn ná? Ẹ jẹ́ àwò bọ́rọ̀ yìí ṣe lọ, ká sì gbọ́rọ̀ lẹ́nu wọn gan.
How are we going to identify the most pressing
Báwo gan ní pàtó ni ìjọba ṣe fẹ́ mọ ibi tí bàtà ti ń ta àwọn ọmọ Nàìjíríà lẹ́sẹ̀?
Is it going to be
Ṣé nídìí mọ́tò tí wọ́n wọ̀ káàkiri ìgboro ni, àbí nídìí ọ̀rọ̀ ìlera wọn, àbí nídìí ọ̀rọ̀ oúnjẹ gan-an?
Our president has ably stated as well that he's going to take
Bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ ti sọ wípé báwọn bá ti gbowó ìbò bá ti tẹ àwọn lọ́wọ́, àwọn ó fi sùúrù farabalẹ̀ ṣe dáadáa tí ètò yẹn ó fi ní àṣeyọrí, tí owó sì kan gbogbo àwọn tí ìyà ń jẹ tó yẹ kó kàn lọ́wọ́ tó lẹ́tọ̀ọ́ sí i. Ṣùgbọ́n mo fẹ́ bẹ àwa gẹ́gẹ́ bí aṣòfin náà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kàn mọ́ wòran àti buwọ́lù báyìí. Lẹ́yìn tí owó yìí bá ti dé ọwọ́ ààrẹ tán, ẹ jẹ́ káwa náà mójú wa tó ká mójú débẹ̀ kó lè dé ọwọ́ àwọn ọmọ Nàìjíríà.
Distinguished colleagues, those who are in
Ó yá o, gbogbo ẹ̀yin amòfin ọlọ́lá pàtàkì tẹ́ ẹ jókòó síbí lénìí, ó ti yá báyìí tá a fẹ́ dìbò, tá a fẹ́ mọ iye àwọn tó fọwọ́ sí i pé kí ààrẹ Tinubu lọ yá $800 million láti fi ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá sọ wípé ẹ faramọ́, ẹ pariwo aye.
Say aye.
Ẹ̀yin tẹ́ ẹ faramọ́ ńkọ́? Ẹ sọ pé no.
The ayes have it.
Àwọn tó ṣe aye, ẹ̀yin lẹ gbígbá orókè. Ìtumọ̀ ẹ̀ ni wípé a ti buwọ́ lónù, ààrẹ ti lóore ọ̀fẹ́ láti lọ ya owó tá à ń sọ yìí. Tá a tún lọ tá a tún wá lọ ń yá lóònù, kí ló dé tẹ̀ tún lọ ń yáwó? Owó yẹn fi san owó èlé wà lórí ẹ̀. Ṣàlàyé gbogbo eléyìí fáwọn ọmọ Nàìjíríà o. Owó èlé wà lórí ẹ̀ o. Ẹ mọ̀jẹ̀ á tún mọ́ sin gbà o. Nígbà tó ẹ bá lẹ́ fẹ́ fowó sí wa láàánú tí ìwà aṣọ owó wa gangan tó jẹ́ lóònù, tó jẹ́ páwa náà láforí fa, àwa náà láforí fa kínní yìí. Kí ló dé tí gbogbo ẹ̀ ṣáà ń jẹ́ lóònù lóònù? Ṣé Nàìjíríà ò lówó ń pamọ́ kankan tẹ́lẹ̀? Wọ́n ti tọwọ́ bọwọ́ ìṣúra Nàìjíríà tán ni. Ẹ bá wa fìmọ́lẹ̀ sí kínní yìí. Ṣé Buhari ò fowó lẹ̀ ni? Ẹ̀yin èèyàn wá ń lé, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin mẹ̀kúnnù, bí ọ̀rọ̀ yìí ṣe lọ lẹ ti rí hùn nílé ìgbìmọ̀ aṣòfin nípa owó tí bàbá wa ń ṣe ìbéèrè fún pé àwọn fẹ́ lọ yá. Àti ìmọ̀ bí wọ́n ti fẹ́ lọ yá o, bóyá Báńkì Àgbáyé ni ó yá wọn, bóyá IMF ni, àti ìmọ̀. Ṣùgbọ́n báyìí, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tí àwa ọmọ Nàìjíríà yàn sípò pé kán lọ ṣàṣojú wa ni wọ́n ti ṣàṣojú wa báyìí o. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwa la sọ̀rọ̀, àwa la gba bàbá wa láyè yẹn, ààrẹ, pé kán lọ yáwó nítorí wa. Ìtumọ̀ ẹ̀ nú o. Ẹ mọ́ rò pé bóyá àwọn amòfin ló rán wọn ń ṣẹ́ o, torí àwa ọmọ Nàìjíríà tá a yàn wọ́n sípò. Àwọn amòfin ṣe agbẹnusọ fún. Ẹ jẹ́ kọ́rọ̀ ìmọ̀ iye yín o. Kẹ́ ẹ mọ̀ sọ pé ta ló sọ pé kán lọ yáwó àbí nǹkan kan. Wọ́n ti buwọ́lù, ó ti dòfin báyìí, ó gbọ́dọ̀ dòfin, ó gbọ́dọ̀ di àbádòfin kí bàbá wa tó lè lọ yáwó. Bí ṣe ń ṣiṣẹ́ nù, kì í ṣe pé ààrẹ ni ó kàn dídé dìde lọ́jọ́ kan tí ó ní, "Ah, mo fẹ́ yá $1 billion, ẹ kí n sáré lọ yá." Ó ní láti wọ́n láti buwọ́lù. Ẹ sì mọ̀ pé lẹ́gbẹ̀ẹ́ aṣòfin, kì í ṣẹgbẹ́ APC nìkan ló ní aṣojú ń bẹ̀ tàbí tó ní aṣòfin. APC wà ń bẹ̀, PDP wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ Nàìjíríà, àwọn tó wá láti constituency wa, wọ́n ti fẹnu sí i.
Wọ́n ti tún yáwó òun o, bó tiẹ̀ jẹ́ pé àwa náà fẹ́ fi ṣe lóore, àwa mẹ̀kúnnù ní Nàìjíríà ẹ̀ ni wọ́n fẹ́ fi ṣe lóore. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́rọ̀ ìmọ̀ yé wa dáadáa, torí ẹ̀ la ṣe ń tú láti èdè Gẹ̀ẹ́sì sédè Yorùbá. Ìtumọ̀ ẹ̀ ni wípé torí wa náà ṣe yáwó, wọ́n rè yáwó ni, wọ́n sanwó òun padà o, wọ́n sì tún san èlé lórí owó òun. Bí ìgbà tó ń fowó àbú sàbú lálejò ni, torí ìlérí tán ṣe fún wa nígbà tán yọ subsidy. Torí ọ̀rọ̀ yìí ó fẹ́ dàbí pé ibi tí a ti bẹ̀rẹ̀ náà ló tún padà sí o. Èmi ò fara mọ́ pé kán lọ yáwó o. Wọ́n sì tún gbìyànjú, wọ́n ṣàlàyé iye tí ó mọ̀ bọ́ sí èèyàn kankan lọ́wọ́. Wọ́n ní 88,000 ní oṣooṣù ni ó mọ̀ bọ́ sí èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́. Wọ́n sì tún sọ wípé fámìlì yẹn bí tí ó ní àǹfààní tí ó lẹ́tọ̀ọ́ sí owó yìí ní àwọn tí owó oṣù wọn ò gbé pẹ́ẹ́lí, tí ò fi taratara nítumọ̀. Bí ìjọba ó ṣe wá mọ̀ wọ́n kò tí ì yé wa, torí a mọ̀ pé wọ́n lè mọ àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, ìyẹn tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba àpapọ̀, àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba àpapọ̀ àtàwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ìpínlẹ̀. Ṣùgbọ́n báwo náà ṣe fẹ́ mọ àwọn tí ń ṣiṣẹ́ àdáni? Báwo ni wọ́n ṣe tún ní ti ọ̀rọ̀ ìwà ìbàjẹ́ àti ìwà àlùmọ̀kọ́rọ́ yìí bọ́n ṣe ní tìbọ̀ ọ̀rọ̀ yìí? Báwo ni àwọn tó wà ń díẹ̀ ò ṣe ní kówó yìí mìnà? Ẹ kò tí ì yé wa. Ṣé inú owó yìí tẹ́ fẹ́ yá náà, àmọ́ bóyá wọ́n máa gbé àwọn òṣìṣẹ́ kan dìde tán máa ní àwọn nìkan mọ̀ rí sí bọ́n ṣe ka iye àwọn ẹbí tó nílò owó yìí, tó lẹ́tọ̀ọ́ sówó yìí. Torí ẹ rántí eléyìí tí wọ́wọ́ báǹkì àgbáyé yẹn, World Bank, tí wọ́n fẹ́ yá wa náà, tí wọ́n sọ wípé 6,000 ni ó mọ̀ kan ìdílé, ni ó kàn dílé kọ̀ọ̀kan nínú gbogbo lóònù. Ṣùgbọ́n nínú ẹ̀yáwó òun, àwọn ó tún mówó jáde ńbẹ̀ táwọn ó fi sanwó àwọn òṣìṣẹ́ tí ó bá wọn ka iye àwọn ọmọ mẹ̀kúnnù, ọmọ Nàìjíríà yẹn mẹ̀kúnnù tó ti fìdí rẹmi sínú àìní. Ibẹ̀ náà ni wọ́n ó ti yọ owó gbogbo owó oṣù wọn tán san fún wọn. Ọ̀rọ̀ ìtọ́jú sú wa o. Mo rò pé a sì sọ̀rọ̀ kan, ìjọba sì ṣe sọ fún wa láìpẹ́ ni pé ó ti tó sùn kan báyìí, ó ti jòṣù kan lọ tán ti yọ subsidy, ṣùgbọ́n wọ́n láwọn ti rí owó tó tó ₦400 billion fi pamọ́ nítorí pé àwọn ò sanwó subsidy mọ́. Kí ló dé tá a tún lọ tá a tún wá lọ ń yá lóònù? Kí ló dé tẹ̀ tún lọ ń yáwó? Owó yẹn fi san ẹ̀, owó èlé wà lórí ẹ̀. Ṣàlàyé gbogbo eléyìí fáwọn ọmọ Nàìjíríà o. Owó èlé wà lórí ẹ̀ o. Ẹ mọ̀jẹ̀ á tún mọ́ sin gbà o. Nígbà tó ẹ bá lẹ́ fẹ́ fowó sí wa láàánú tí ìwà aṣọ owó wa gangan tó jẹ́ lóònù, tó jẹ́ páwa náà láforí fa, àwa náà láforí fa kínní yìí. Kí ló dé tí gbogbo ẹ̀ ṣáà ń jẹ́ lóònù lóònù? Ṣé Nàìjíríà ò lówó ń pamọ́ kankan tẹ́lẹ̀? Wọ́n ti tọwọ́ bọwọ́ ìṣúra Nàìjíríà tán ni. Ẹ bá wa fìmọ́lẹ̀ sí kínní yìí. Ṣé Buhari ò fowó lẹ̀ ni? Ṣé Buhari ò fowó lẹ̀ sínú àpò ìjọba rárá rárá ni? Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí kínní gbèsè dáa ní owó tẹ́ fẹ́ mọ fún wa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìdí kátibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́ ó kéré lóòótọ́, ṣùgbọ́n tá a bá wo iye àwọn ẹbí tí wọ́n fẹ́ pín owó yìí fún, Nàìjíríà náà tóbi, ẹ pín ẹbí yìí pọ̀. Ká ní láàrin ìwọ̀nba èèyàn péréte náà fẹ́ pín owó yìí ni yóò mú àwọn èèyàn kúrò ní òṣì kíákíá. Ṣùgbọ́n láàrin oṣù 6 náà tí nǹkan ó fi ṣe yémúyémú, tí bàbá wa Tinubu ó fi rí ìjọba ìgbámú dáadáa, jẹ́ mọ̀kànṣẹ́ bẹ̀rẹ̀ ni wọ́n ṣe sọ wípé bàbá ń fún iye mílíọ̀nù èèyàn báyìí ní iye owó báyìí, mílíọ̀nù 12, bàbá ń fún wọn ní 88,000 naira, 8,000 lóṣooṣù fún oṣù 6. Kì í ṣe ẹ̀mọ́ tá a bá sì ń wo ọ̀rọ̀ ẹbí kan yóò ṣe nǹkan kan. Bàbá sì ń wo ẹbí, kì í ṣe èèyàn kan lẹ́bí. Bàbá àtìyá ẹbí nù, bàbá àtìyá àtọmọ fáwọn tó ti bímọ ẹbí nù, bàbá àtìyá àmọ́ bóyá ọmọ méjì ọmọ mẹ́ta ni. Ẹ̀yin náà ẹ mọ́ ní èjì ẹ, bóyá 50,000 lẹ́yìn ń dà lówó oṣù, ẹ kó 8,000 mọ́, bó ṣe owó NEPA ni ó bá lọ, bó ṣe owó oúnjẹ kan, bóyá àpò ráìsì kan ni ó rà, yóò ṣe nǹkan kan. Ìtumọ̀ palliative tí bàbá wa ń sọ nù. Ṣùgbọ́n kò sí àtúnwé asán mọ́ o, kò sí àwáwí mọ́, wọ́n ti buwọ́ lù, wọ́n ti buwọ́ lù. Ká mọ́ retí owó lókù báyìí, ká sì mọ́ fi etí léko, ká wo bí wọ́n ṣe pín, kán mọ́ yan àwa jẹ, kán mọ́ yan àwọn mẹ̀kúnnù jẹ o. Àwọn mẹ̀kúnnù tí ìyà ń jẹ gangan nìkan bá wa fún ní àwọn owó yìí. Ṣùgbọ́n àmọ́ gbàdúrà náà ni wípé ọjọ́ kan ń bọ̀ tí Nàìjíríà náà ò ní yáwó mọ́, tí ọrọ̀ ajé Nàìjíríà náà ó gòkè dáadáa, tí ọ̀rọ̀ oúnjẹ tí ó sì kúrò nínú gbogbo wàhálà tí Nàìjíríà táwọn ọmọ Nàìjíríà ń lé kiri. Torí Yorùbá bọ̀ wọ́n ní tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Bàbá wa Tinubu, ìjọba wọn sì ti declare, wọ́n ti sọ wípé ní ìdí oúnjẹ o, ibẹ̀lẹ̀ ti rí àwọn àgbẹ̀, farming, àwọn ìyálọ́jà wípé àwọn ti declare state of emergency. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn fẹ́ gbé iṣẹ́ ṣe ní kóyákóyá. Ìtumọ̀ ẹ̀ nù wípé state of emergency ó túmọ̀ sí wípé bí ìdààmú bá wà lórí nǹkan tí ó sì nílò káwọn tètè gbéyẹ̀wò ni wọ́n máa ń fi emergency sí nǹkan ní pé ẹ mú iṣẹ́ ṣe lórí ẹ̀ kóyá kóyá kóyá. A sì gbọ́dọ̀ kọjú síbi àti ní àfojúsùn ibi la gbọ́dọ̀ fojúsùn báyìí. Ara àwọn nǹkan tá a fẹ́ ṣe, security náà wà ń bẹ̀. So gbogbo ẹ̀ ní bàbá wa náà ti ń bá wa yẹ̀ wò. Ọ̀rọ̀ oúnjẹ òun tiẹ̀ ṣe kókó, káwọn èèyàn tiẹ̀ jẹun, káwọn èèyàn jẹun kán lálàáfíà, kán jẹun tó wù wọ́n. Ìyẹn ní kẹ́ kọ́kọ́ bá wa múlò ní ọ̀rọ̀ Nàìjíríà. Ebi ń para ìlú, ebi ń para ìlú, ebi ń para ìlú. Nínú gbogbo ìṣòro Nàìjíríà, ẹ bá wa mójútó ọ̀rọ̀ oúnjẹ òun ná. Ẹ jọ̀ọ́, ẹ ti yáwó, torí bí ọ̀rọ̀ oúnjẹ ò bá wálẹ̀, èló ní ₦8,000 tẹ́ fẹ́ mọ̀ pín fún wọn, kí ni ó rà? Bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC náà ń dìde wípé rárá, ẹ sì fi kún owó àwọn ni, àwọn ò nílò pé kẹ́ mọ́ fún àwọn ìdílé kọ̀ọ̀kan ní ẹgbẹ̀rún mẹ́jọ mẹ́jọ, ẹ fi kún owó oṣù àwọn òṣìṣẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn náà tún ti bú ẹnu àbùkù lu ẹgbẹ́ òṣìṣẹ́ o, wípé ṣé ẹgbẹ́ òṣìṣẹ́ nìkan ló wà ní Nàìjíríà ni? Ṣé gbogbo èèyàn ní í ṣiṣẹ́ lábẹ́ ìjọba àpapọ̀ ni? Ṣé gbogbo èèyàn ní í ṣiṣẹ́ lábẹ́ ìjọba ìpínlẹ̀ ni? Wọ́n bá fi ẹ̀kún, wọ́n bá fi kún owó òṣìṣẹ́, ta ló fẹ́ fi kún owó oníṣẹ́ ọwọ́? Ta ló fẹ́ fi kún owó àwọn ìyálọ́jà? Pé kí ló dé tẹ́ ìjọba fẹ́ gbégbèsè gidi tẹ́ ẹ ní kán mọ́ gbé ẹ, pé n tó yẹ kẹ́ ẹ yẹ̀wò ẹ yẹ̀wò, n tó yẹ kẹ́ ẹ sọ fúnjọba yìí pé kán mọ́ ya owó, ṣùgbọ́n kán wá owó, kò nídìí kán yá, ṣùgbọ́n kán wá owó epo ń wọlé lójoojúmọ́, kán múnú ẹ kán fi ṣe léyìí. N tó yẹ kẹ́ ẹ gbé ṣe nìyẹn. Ṣùgbọ́n kẹ́ wá ní ẹ wá ń dènà kíjọba mọ́ ṣèyún eléyìí nìkan ṣeun, wọ́n ní ìyẹn ò bójúmu, kò tọ̀nà rárá o. Níwọ̀n ìgbà tí ìjọba ti fẹnu sí i tán sì ti gbà pé àwọn fowó kún owó òṣìṣẹ́, ẹ jẹ́ kán ṣe tàwọn ẹ̀tọ́ àwọn ìyálọ́jà àtàwọn oníṣẹ́ ọwọ́ fún wọn náà, àtàwọn tí ń ṣiṣẹ́ àdáni. Torí bá ṣe ń pariwo yìí tó, àwọn tí ń ṣiṣẹ́ àdáni wọn ṣetán, wọn sọ nǹkan kan, àmọ́ bóyá òfin tiẹ̀ wà tó pọn dandan fún wọn, tó mú ní líle fún wọn wípé bíjọba bá ṣe ń fowó kún owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ ni kí àwọn aládàáni náà kán mọ́ gbé owó oṣù àwọn òṣìṣẹ́ wọn, kán mọ́ gbé pẹ́ẹ́lí. Àti ẹ̀gbọ́n tí àwọn Chinese, láwọn company àwọn Chinese tó ń fi ojú àwọn ọmọ Nàìjíríà rí Nàìjíríà, tó ń fi ìyà jẹ wọ́n, tó ń san owó kéékèèké, owó dákọ̀mu, owó tí ò gbé nǹkan kan, pàápàá jùlọ àwọn Chinese company. Ìjọba, ẹ bá wa tẹ torchlight sí ọ̀nà ọbẹ̀ ń wò, ẹ bá wa yẹ̀ wò dáadáa. Lọ́rọ̀ kan tí yóò dẹ ará ìlú lára, atẹ́gùn àlàáfíà, atẹ́gùn ọrọ̀ ajé gidi tí ó fẹ́, tí ó tí ì ṣe pé àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba nìkan ni ó fẹ́ sí, tí ó fẹ́ sí gbogbogbò, òun la fẹ́ wa. Sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n ti ń ṣe. Ṣùgbọ́n ẹjẹ́ mọ̀ owó náà, ẹjẹ́ wọ́n bá yá owó náà, ká wo bọ́n ṣe san padà. Àtàwọn sáà ń fẹ́ ni pé ẹ mọ́ fowó àbú sàbú lálejò, ẹ sì jẹ́ ó tó lé kó tó kó. Ìmọ̀ ẹnìkan ò sunwọ̀n, ìmọ̀ràn ẹnìkan ò dọ́gba. Ìmọ̀ràn yín, ọgbọ́n yín, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Wọ́n ń wò wá, àwọn olórí wa ń wò wá. Ẹ bá kọ́ sábẹ́ comment section káwọn èèyàn kí wọ́n lè fi rí ọgbọ́n ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ kájọ fi ọgbọ́n ṣọgbọ́n, kájọ fọwọ́ wẹwọ́ ní jẹ́ kọ́wọ́ ọmọ o. Ẹ sì bá ń pín, ẹ bá ń share, ẹ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Bó bá sì jẹ́ pé ẹ̀rọ gbọ́n kan àbí méjì náà kọ́ nínú eléyìí tèmi náà ti sọ yìí, ẹ bá ń share, ẹ mọ́ àwọ̀ mọ́, ẹ bá ń share fídíò yìí kó kálé kó kakò, kí gbogbo àwọn èèyàn náà rí bí nǹkan ṣe ń lọ, pàápàá jùlọ bí a ṣe ń tú èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá kó lè yé wa. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo bẹ̀ dáadáa, tẹ́ tá a jọ gbédè ara wa. Ẹ bá ń fi kí ẹ bẹ́ẹ̀ náà lè rán wa ń sẹ́ ní àmọ́ tú kán yé fi òyìnbó kó wa lómi ọbẹ̀, kí nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ kó lè mọ iye yín láwa náà ṣe ń tu fún yín. Àtẹ̀sí lè fi gbóríyìn fáwa náà ni wípé kẹ́ ẹ bá ń ṣíà ẹ kó kalẹ̀ kó kakò. Ẹ ṣe ń ṣe ń wo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò mí lórí ìkànnì yìí títí ìgbà míì tá a fi fire pàdé. Ire lójú owó rí, ire kàbìtì. Ẹ má wàá gbàgbé, ẹ jẹ́ á gbé àṣà wa lárugẹ. Ó dàbọ̀.